Ẹ káàbọ̀ padà sórí channel yìí láti gbádùn channel yìí dáadáa, láti gbádùn àwọn fídíò tá à ń ṣe, láti gbádùn àwọn live, láti gbádùn àwọn short, láti mọ tí ń lọ pàápàá jùlọ lórí channel yìí láti bẹ̀rẹ̀ dópin kẹ́ mọ tá a gbé dání. Ẹ jẹ́ ká subscribe. Lábẹ́ fídíò yìí, lọ́wọ́ ọ̀tún nísàlẹ̀ pátápátá, ẹ máa jẹ́ kọ SUBSCRIB. Ẹ jẹ́ ká fìkà tẹ̀ lórí apàdà tàbí subscribe àgbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tí aago yẹn, aago yẹn apàdà di mẹ́ta. Ẹ jẹ́ ká tẹ̀ tó wà lókè rẹ̀. Wọ́n kún ní ẹ̀dí dúdú tàbí funfun, wọ́n kọ AWS ẹgbẹ̀rẹ̀ rẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ yẹn nípa notification yẹn. Àti ní orí ọ̀fẹ́ àti ní àǹfààní láti rí gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn pátápátá. Ìyẹn ní ó wá jẹ́ ká rí wọn wò lẹ́yọ̀ kejì. Fídíò tuntun tá a ṣẹ̀ wò tán yẹn, tá a rò pé yé wa ni oníbi tó yé wa dé. Bàbá ṣe wà àwọn fídíò lọ sẹ́yìn, tá a wò wọ́n lọ sẹ́yìn, tá a wò wọ́n lọ sẹ́yìn, á wà á ráṣìírí fídíò tuntun. Àwa jẹ́ wípé ibi tílẹ̀ Yorùbá dé dúró, ibi tá a ti ń bá bọ̀ yóò wá yóò kálukú ìbò ló yẹ ká tó dodo ojúkọ ẹ̀sẹ̀ tí K1 The Ultimate sẹ̀, kí ni tọ́tọ́, kí ni tọ́ yẹ tó yẹ kó ṣẹlẹ̀ lórí ẹ̀? Ǹjẹ́ K1 The Ultimate lọ́kọ́kọ́ ṣerú ẹ̀ṣẹ̀ yìí lórílẹ̀‐èdè tá a wà yìí, tó dúró dúró pé àwọn tó wọlé aeroplane ò ní lọ, aeroplane ò ní fò? So nìkan ló jẹ́ number one tó kọ́ wúrúwà yìí. Ẹ wà rí pé nìkan náà ti wà tó ti wúrúwà yẹn. Mo fi ní kẹ́ tẹ̀lé mi ká lọ. K1 The Ultimate kàn jẹ́ gbajúgbajà èèyàn ni ìlọ́jẹ́ kó kìkì tiẹ̀ ọ̀kan. Bẹ́ẹ̀ ni ìlọ́jẹ́ kó kìkì tiẹ̀ kọ́ kàn gan. Olóṣèlú kan náà ti wúrúwà yẹn tí wọn ò ṣe kankan lórí rẹ̀. Bóyá wọ́n dẹ̀ ṣe é ní tó pé lábẹ́lẹ̀ wọ́n gbà ṣe, but àgbọ̀ tiẹ̀ gẹ́gẹ́ bíi ti K1 The Ultimate. Ẹ tẹ̀lé mi ká lọ. Tá a bá subscribe tán, tá a tẹ notification button tán, ká lè ráyè ráwọn fídíò tí ń bọ̀, ká lè ráyè comment, ká lè ráyè share, ká lè ráyè repost. Àwa bẹ̀rẹ̀ lórúkọ náà ọba. Ẹ bá wa share fídíò yìí síta lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó lè rìn jìnnà, kó débi tó yẹ kó dé, kílẹ̀ Yorùbá ká lè tètè débi tí ògo. Ọ̀yá, ẹ jẹ́ ká lọ wòran.
Ṣe tutọ́ garagara yín ti wá pọ̀ jù, garagara yín pọ̀. Ẹ̀yin kọ́ ni ṣèyí náà. Kí ló fogun, kí ló fọdẹ ẹ̀ẹ́dẹ̀ bí calming down. Ṣé káyé parẹ́ ni? Ṣèbá rí yín ní ìgbà ayé Buhari. Ẹ̀yin ò ṣe máa ṣe gàràgàrà bẹ́ẹ̀ yẹn. Iṣan nírọ̀nà tẹ́ bá travel wá s'abroad, iṣan yín máa ń rọ̀. Kì í ṣe wípé irọ́ ni wọ́n pamọ́ yín bẹ́ẹ̀ náà. Kí lẹ fẹ́ ká ṣe náà? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn kò sílẹ̀ tó.
Ẹ káàárọ̀ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá. Mo kí wa, mo kí wa nílé, mo kí wa lẹ́yìn odi, mo kí wa dé diaspora. Ilé wọn náà kò ní bàjẹ́. Àsìkò tí oníkálukú wà, mo fi kí oníkálukú wípé jíjẹ mímu wa kò ní nira. Mo kí gbogbo àwọn bàbá wa baládé ọrùn lẹ̀kẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọ̀rọ̀ K1 The Ultimate gbogbo wa o. Ọmọ K1 The Ultimate, Alhaji Wasiu Ayinde K1 The Ultimate, ọmọ rẹ̀ obìnrin ti dìde. Ọmọ rẹ̀ obìnrin yìí ó jẹ́ lọ́yà ẹ̀. Kódà bí mo ṣe ń gbọ́, wọ́n ní ó jẹ́ oyè kan ẹ̀ tó jẹ́ pé lọ́yà tó lámì lálá ni. Ọmọ K1 ti dìde. Ó ní bàbá àwọn ò jẹ̀bi ẹ̀sùn kankan. Ó ní gbogbo fídíò táwọn yẹn ń gbé jáde yẹn, gbogbo àhesọ ọ̀rọ̀ tí wọ́n ń gbé jáde yẹn, àwọn fake news ń gbé jáde yẹn, wípé bàbá àwọn wá dún wájú aeroplane báyẹn, wá náwó ìfi ń da aeroplane dùn pé kọ́ mọ́ lọ, pé bàbá àwọn da ọtí sí ẹnìkan lára ní airport kan l'Ábùjá, pé nígbà tó fẹ́ wọ aeroplane, wípé irọ́ pátápátá ni, pé irọ́ pátápátá, original irọ́ ni, pé kò ṣẹlẹ̀, pé kò ṣẹlẹ̀ rárá o, pé kèsì bàbá tòun ni wọ́n fi rẹ́sùn bẹ́ẹ̀ kàn. Ọmọ K1 nìyẹn o. Ọmọ K1 òun lẹ́ ń wojú rẹ̀ yẹn. Basirat, lọ́ọ̀yà Basirat lórúkọ rẹ̀. Ọmọ K1 gangan ni. Òun ló dúró tí ó ń sọ wípé bàbá òun kò ṣẹ̀ṣẹ̀ kankan, wípé gbogbo àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ, táwọn ọmọ Nàìjíríà ń sọ pátápátá lórí bàbá òun, wípé ó lọ takú síwájú aeroplane, pé ó fẹ́ fi agídí kó fi dá aeroplane dúró, pé aeroplane kò ní fò. Ẹ̀wà rí yẹn ń sin báyìí wípé irọ́, irọ́ pátápátá, irọ́ pátápátá gbáà ó ní. Ẹ ka àwọn tó wà nù ìwé yìí, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fi kà á, ẹ rí wípé ẹ̀yìn bàbá rẹ̀ ló wà, ẹ̀yìn Alhaji Wasiu Ayinde ló wà o. Ó wà lẹ́yìn bàbá rẹ̀ digbidigbi ni. Ìyẹn K1 The Ultimate, wípé bàbá àwọn ò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kankan. So wọ́n á fi ń yé wá sí wípé ọmọ yìí ń sìn, wọ́n fẹ́ kó di kóòtù, kó dẹjọ́. Tó bá dẹjọ́, kóun ó lè ríṣẹ́ ṣe. Ẹ rí wípé òun kò sọ gbogbo tí ayé rí tí wọ́n gbé fídíò rẹ̀ jáde, òun ní kò rí bẹ́ẹ̀, tí fídíò rẹ̀ sì wà ń ta tí gbogbo wa ń wò. Ọwọ́ dẹ́gbà tẹ́ pé gbogbo wa pátápátá lórílẹ̀‐èdè yìí à ní ojú tá a fi ń ríran. Àbí tó túmọ̀ sí náà kọ́ yẹn ni, ẹ̀yin èèyàn? Ìtọ́fẹ̀ túmọ̀ sí nìyẹn wípé gbogbo wa pátápátá o, à lójú rárá tá a fi ń ríran. Tó bá jẹ́ pé a bá lójú ni, ṣé ntí K1 ń ṣe tó lọ́dún wájú aeroplane, tẹ́lópléè fẹ́ẹ́ tẹ̀ mọ́lẹ̀, tó fẹ́ẹ́ fọwọ́ fọ́ orí rẹ̀, tó dọ́jì ẹ̀ kọ́mọ́dé pòǹgó kúkú òjijì, ó ní fake lásán ni, ìròyìn òfegè lásán ni, pé irọ́ pátápátá wọn pa mọ́ bàbá òun, pé kò rí bẹ́ẹ̀. So eléyìí ti múra ẹjọ́ kalẹ̀. Bí ti ṣe ń wò, èsì ní kí K1 The Ultimate kó má fojú balẹ̀ ẹjọ́. Èsì ní K1 The Ultimate kó má fàṣọ pé ń pé roko ọba, àbí kó sanwó fáìní ńláńlá tó tóbi tí ò ní lè gbàgbé láyé.
Ẹ jẹ́ ká farabalẹ̀, ká farabalẹ̀ dáadáa, ká wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, ká wo ohun tí ó ṣẹlẹ̀. Ọ̀yá. Tó wá fi ń yé gbogbo wa ń sìn wípé kámẹ́rà tó gbé K1 The Ultimate, gbogbo fídíò tá a wò yẹn, ẹ rí i pé mo fi sọ fún wa wípé channel tèmi yìí, àfi kéèyàn subscribe, àfi kẹ́yìn subscribe sí channel kẹ́ tẹ notification button lọ́rọ̀ fídíò tuntun fi lè yé yín. Láì ṣe pé yẹn bá subscribe tó tẹ notification button wà láì fídíò lè yé, yọ kàn máa wo fídíò lásán ni. Ìdí rẹ̀ dẹ̀ ni wípé a ti sàwọn fídíò kan sẹ́yìn tí ń bá ọ̀rọ̀ yìí bọ̀ wá. Ẹni tí ó bá wá wo channel yìí rí, tọ́kàn kéré ìmọ́lẹ̀ tó lòun wò tán, tí ó subscribe, tí ó tẹ notification button, tí wọ́n ń gbéròyìn káàkiri, ìròyìn rẹ̀ ò lè pé. Tẹ́ bá wá subscribe tán, ẹ jẹ́ ká kọ́ wa bá ṣe subscribe náà, tó láwọn yẹn máa ń pè mí pé àwọn ò mọ bí àwọn ṣe subscribe. Ẹ jẹ́ ká kọ́ mú yẹn gbọ́ná ká tó wọnú ètò àgbàdo ètò tìtò ní ìdáadáa. Ẹni wá náà ló kó jókòó, ẹni kó jókòó, ẹni tó jókòó kó fẹ̀yìntì, àjókòó fẹ̀yìntì, ẹlẹgbẹ́ nàró náà ni ẹjẹ́ àga ṣèwájú. Ẹ wo fídíò tẹ́ ń wò yìí, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò wá di subscribed, yóò gbé di sẹ́yìn, yóò wá di SUBSCRIBED. Lẹ́gbẹ̀ẹ́ dín yẹn, ẹ wà á ra aago kékeré kan bẹ́ẹ̀, fọwọ́ ti aago yẹn, aago yẹn wà yíra padà, yóò da aago 3, yóò wá tó látòkè wá sálẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Ẹ fi ká tẹ̀ tó kẹrẹ pátápátá, èyí tí wọ́n kùnú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó yẹ fi ká tẹ̀. Tẹ́ bá ti fi ká tẹ̀ yẹn nípa ìgbà notification yẹn, ní kété táwọn fídíò bá ti ń jáde, ní kété tá bá ti wà lórí live, ní kété tá bá ti ń gbé short jáde, ẹ̀yin lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí lórí channel yín. Ó wá lè ṣe fídíò kan, ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta, ó lè jẹ́ mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Ọ̀fẹ́ wa lọ́ba dé méjèèjì, subscribe ọ̀fẹ́ lọ́ba dé, notification ọ̀fẹ́ lọ́ba dé, YouTube ẹja kọ́bọ̀ lórí ẹ̀, ẹ̀yin lẹ́ni àwọn àǹfààní tẹ́ máa rí lórí rẹ̀ tá a ní lè ṣàlàyé ẹ̀ tán. Then subscribe yẹn yóò kọ́kọ́ fún yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí channel yìí gangan, Master BCM TV. Gbogbo àwọn fídíò tá a ti ṣe láti pìlẹ̀ channel yìí tó fi dórí tuntun tẹ́ wò yẹn, ẹ wà láǹfààní láti rí gbogbo ẹ̀. Ẹ wàá wò wọn lẹ́yọ kọ̀ọ̀kan ìjẹ́ yọ kọ̀ọ̀kan ìjẹ́, wò lọ sẹ́yìn gbà. Fídíò tuntun tẹ́ wò yìí yóò wá tó yé yín dáadáa wípé àṣebi tọ́rọ̀ ti ń bọ̀ ní, àṣebi tó dé ní, ibo ni wọ́n tó ń dorí kọ. Fídíò yìí lẹ́tọ̀ máa mọ̀ retí. Ni mo fi sọ wípé tíyẹn bá wo channel yìí, Master BCM TV, tẹ́yìn ọ̀bá subscribe tí ó tẹ notification button, ọkàn wòran lásán, ó wòran lásán ni, kò lè mọ̀ túmọ̀ fídíò tó wò, ìtukùtù ní ọmọ tú. Ṣùgbọ́n tẹ́ bá wo tuntun tán, yóò yẹ yín wọ̀nba, ẹ wà padà sẹ́yìn, èyí tá a ṣe ká tó ṣe lé, ká tó ṣe lé, ká tó ṣe lé, ká tó ṣe lé, ẹ wà wò wọn lọ sẹ́yìn gbáà, ẹ wà rí pátá tó iyọ̀ ọdún gbogbo wọn. Àwa ń ṣe fídíò jáde ká lè kẹ́kọ̀ọ́. À ń ṣe àwọn fídíò yìí jáde káwọn ọmọ wo lè máa rí nǹkan dáa kọ́, yàtọ̀ fún pàwọn tí ń ṣe fídíò fake, yàtọ̀ fáwọn tí ń ṣe fídíò fake, àwọn fashion fídíò, fídíò tẹ́ wò tán lójú ẹsẹ̀ tí ò ní nítumọ̀ mọ́, tẹ̀ nílé wò mọ́. À ń ṣe àwọn fídíò tí lè ká máa kẹ́kọ̀ọ́ lọ títí láíláí ni, títí láíláí. Kẹ́ni tó ṣẹ̀ sófin yìí gan tó náà bá tún wò ó kọ́ kẹ́kọ̀ọ́, káàmì òtún náà tún wò kó tún kẹ́kọ̀ọ́. Kì í ṣe páǹṣe láti ba ẹnìkan kan jẹ́, a ṣe láti tò lẹ́yìn anybody. Ní ti ń jẹ́ òtítọ́, ní ti ń jẹ́ òdodo, bí ilẹ̀ Yorùbá ṣe rí, ibi tá a bá dé lónìí, kí lọ́nà àbáyọ fún wa? Ní tí wọ́n ń ṣẹlẹ̀ lẹ́yọ̀ kejì ẹyọ kejì, ẹ̀yin tẹ́ láǹfààní láti máa ṣe research káàkiri, àwọn àmọ́ gbé wá fún yín rọrùn. Ìtumọ̀ subscribe àti notification nìyẹn o. Ẹni bá ti subscribe tó tẹ notification, wà rí pé gbogbo ọkàn máa wá bá yín rọrùn ní gbogbo tẹ́ kẹ́yìn ọmọ ìdààmú fún, kẹ́ máa search lórí íńtánẹ́ẹ̀tì, kẹ́ máa run data lé lórí, ọkàn máa bá yín rọrùn ni. Yóò dàbí ẹni pé Master BCM TV ó ti rọ́kàn yín, ó ti rọ́kàn yín tán pé ah, mo sì fẹ́ mọ tí ń lọ́kọ̀ wá sí o, ẹ kàn rí fídíò rẹ̀ ni. Mo fẹ́ mọ tí ń lọ́kọ̀ alágbájá o, ẹ kàn rí fídíò rẹ̀ ni. Ìní túmọ̀ subscribe àti notification, ìrọ̀rùn lọ́ba dé, ọ̀fẹ́ dẹ̀ ni, wọn kì í jáwó kankan, èyí lẹ́ láǹfààní lórí ẹ̀. Ṣé wàá rí membership tó bá fẹ́ fídíò yìí, ẹ̀rí tó kọ JOINC membership yẹn, tẹ́ ẹ bá tẹ̀ tí membership nìyẹn, tẹ́ bá ti wá tẹ̀ tí membership yẹn, yóò gbé lọ sí next page, ẹ wàá follow rẹ̀, yóò wá kọ successful. Tó bá ti wá kọ, ẹ ti darapọ̀ tán ẹnìyẹn, yóò wá kọ successful, ìyẹn ni pé ẹ ti darapọ̀ mọ́ membership yẹn. Àwọn fídíò kan wà tó jẹ́ wípé members only ni. Tẹ́ ẹ bá join membership yẹn, ẹ lè rí wò. Ó dẹ̀ láǹfààní gan, ó láǹfààní, gbogbo wa ló wúlò fún. Ọ̀ǹtí tẹ́ ẹ bá join member yẹn fẹ́ kórìsì mẹ́ta sí mẹ́rin bẹ́ẹ̀, tẹ́ bá wá join rẹ̀, ẹ máa ra àwọn fídíò yẹn wò, owó nìyẹn bá dé. Then lábẹ́ fídíò yìí gangan, ẹ tó ní tí wọ́n kọ THANKS níbi tí like, dislike nílá yẹn, ẹ wò lọ, ẹ rí tí wọ́n kọ síbẹ̀, ẹ fi ká tẹ̀, òun náà gbé lọ sí next page, ẹ wá follow rẹ̀, follow rẹ̀, follow rẹ̀. Tó bá ti kọ successful, ìyẹn nípa ẹ ti gbára super thanks nìyẹn. Ìyẹn túmọ̀ sí wípé ìtẹ́ ẹ ní lágbára, ìtẹ́ ẹ ní lórí ọ̀fẹ́ tí ò ní mú yín lára tẹ̀lé fi rán iléeṣẹ́ yìí lọ́wọ́. Kò wá sẹ́ni tó mú yín lágídí, kò sẹ́ni tó mú yín túláàsì pé kẹ́ ẹ ṣe. Èyí ṣe bẹ̀ túláàsì ni gbogbo èèyàn lè ṣe, gbogbo èèyàn lè máa bọ̀tà àwọn èèyàn ń ṣe. Kàkà tẹ́ bá fi wá ṣe, kọ́dà membership yẹn náà, kàkà tẹ́ bá fi ṣe, tí ẹ bá tún wo alábẹ́ premiere náà, premiere video, àwọn fídíò kan tó máa ń jáde tó máa ń kọ date and time sí lórí, ẹ tẹ notification rẹ̀, ìyẹn náà lábẹ́ rẹ̀, òun náà tún ní tó gbé dáńtẹ́ bá tẹ̀, yóò gbé lọ sí next page, owó làwọn yẹn bá dé. Instead tẹ́ bá fi wá tẹ̀ sí YouTube, tí owó yẹn ọ̀dọ̀dọ̀ mi látọ̀dọ̀ YouTube, ẹ má tẹ̀ sí YouTube o, torí mi ò tí monetize page mi. So yọkàn wà ń bẹ̀ ni tí mo wò láwòrán lórí fóònù, owó mi ò lè bá bẹ́ yẹn. Ẹgẹ́ tí mo sọ yẹn sìn, bóyá ọdún kan wọ́n tó monetize mi ní, bóyá ọdún 2 nísìnyí mà bọ́ńtẹ́ kan lè ṣe tójú orí ọ̀fẹ́ fẹ́mi ó ní wípé ẹ béèrè account number kí n kàn jù sí yín, ìyọba wùyẹ kàn fi síbẹ̀ wà níyẹn sí. Ọlọ́run dẹ̀ máa kún yín, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ bí iṣẹ́ ti yín, iṣẹ́ yín ò ní lọlẹ̀, kò ní òkè lókè lẹ́yìn fún iṣẹ́ yín ò ní dàrú mọ́ yín lọ́wọ́ o. Jíjẹ mímu wa kò ní nira, àdè ní ha àní bọ́sọ̀ wa lágbèdá. So ìyẹn jẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹni tó bá wù ni, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n subscribe pẹ̀lú notification button, ẹni ó bá wo Master BCM TV, èmi ọ̀sọ́ channel mi o, channel yìí, ẹ tó bá wò ó tó lórí ọ̀fẹ́ àyín olóríire tẹ́ ṣẹ̀ṣẹ̀ jẹ́ tuntun, tẹ́ ṣẹ̀ṣẹ̀ tálábàpàdé fídíò yìí, tàbí ẹ̀yin tẹ́ ti ń wo bọ̀ látẹ̀yìn, tẹ́ ti subscribe, tẹ́ gbé lóríire tẹ́ ń wo bọ̀, àfi kẹ́ subscribe, kẹ́ ráwọn àǹfààní ẹ̀jẹ̀ ọ̀fẹ́ lọ́bàdé wọn lè ní jákọ́bọ̀ mi ẹlẹ́mọ̀ ní àwòrán bẹ́ẹ̀. So mẹ́tẹ̀ẹ̀ta yẹn, super thanks, JOIN membership pẹ̀lú Premier Go, owó nìyẹn bá dé, ẹni tó bá wù ló lè ṣe. Mò ń padà bọ̀ wá káwá bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu. Ọmọ K1 The Ultimate, ìyẹn ọmọ rẹ̀ obìnrin tó jẹ́ lọ́yà, ọmọ ti dìde, ó ti kẹhùn sọ̀rọ̀. Ó ní K1 The Ultimate, Alhaji Wasiu Ayinde, tí gbogbo wa mọ̀ sí gbajúgbajà olórin káàkiri àgbáyé, bá a ṣe mọ̀ lórílẹ̀‐èdè yìí ni wọ́n mọ̀ nílùú ọba káàkiri àgbáyé, kò sẹ́ni tó kún ọmọ K1 The Ultimate. Ọdún ni kì í sáì mọ̀ fọlọ́kọ. Ẹ rí wípé tútù àbáyé pa ní airport, kò sẹ́ni tó ti ṣerú ẹ̀rí, òun ló jẹ́ number one.
Ó da òfin lẹ̀ irú, ó fọwọ́ bọ òfin lójú, ó tẹ òfin lójú mọ́lẹ̀. Ẹ wà nìyẹn, fídíò rẹ̀ ti jáde sẹ́yìn tá a fi hàn. Tí bàbá yìí tó dàbí ẹni wípé kódà wọn ló ti yó wọnú bẹ̀ ni pé kò mọ tí ń ṣe tó bẹ́ẹ̀, débi wípé wọ́n fẹ́ check ẹ̀, kò sì gbà. Ó tún da ọtí lu ara àwọn tó fẹ́ check àwọn òṣìṣẹ́ airport, ó dà lù wọn lára. Kò bá kò dá dúró mẹ́ o. Wọn ò jẹ́ kó wọnú aeroplane tí wọ́n fi tilẹ̀kùn aeroplane, kí aeroplane ó gbéra, kó rìn wájú, kó fò òkè. K1 The Ultimate bẹ́ síwájú aeroplane bí ìgbà tí MC Olúọmọ lẹ́kọ̀ọ́ àtàwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ nígbà yẹ tí fi ń control Èkó, tí wọ́n fọwọ́ gá ọkọ̀ wájú pé kò ní lọ, tó máa gbó túláàsì lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni K1 The Ultimate ìlú síwájú aeroplane. Ẹ rí àwòrán rẹ̀ ń fi hàn yín sí yìí, àwòrán rẹ̀ ẹ rí. Then ó dúró dúró wípé òun ò ní kó wájú aeroplane. Ìgbó rí pé nǹkan kọjá bẹ́ẹ̀, ó sákò lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Ẹgbẹ́ bí ó tún sá sí apá aeroplane fẹ́ fọ́ lórí ńlọ́yẹ̀. Kọ́dẹ̀ nìkan sọ pé ò ṣe dúró, ṣé bọ́n nǹkan lágídí dídúró yẹn míì pé aeroplane ọ̀tẹ̀ mọ́lẹ̀ àbí kọ́ fọ́ lórí, kó ṣe bẹ́ríà fún ẹwà níyẹn sì kò lè dúró. Tó ọmọ rẹ̀ obìnrin, kàkà kó yẹ kó sọ òtítọ́ fún bàbá rẹ̀, tó yẹ kó sọ òdodo gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbé dání. Làwọn fi sọ fún yín pé orílẹ̀-èdè yìí ó ti ṣubú, orílẹ̀-èdè yìí ti ṣubú yakata, ó ti kọjú òkè. Agbára àwọn tí ń darí orílẹ̀-èdè yìí ò ká orílẹ̀-èdè yìí mọ́. Tí wọ́n bá pé ọmọ tó jẹ́ ọmọ gidi, tọ́jọ́ ọmọ olóore, tọ́jọ́ ọmọ alálùbáríkà, bàbá rẹ̀ ṣe nǹkan tó tó bá ní tó yẹ kó jáde, kó máa bá bẹ̀bẹ̀, kó bẹ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí, kó bẹ aṣíwájú ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn ní airport, àwọn tó ní aeroplane yẹn, torí pé tí a bá ní òní ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ ní tí K1 The Ultimate tí ó bàjẹ́ ọ̀pọ̀. Àkọ́kọ́ ni pé yóò para rẹ̀, yóò fẹ̀mí ara rẹ̀ ṣòfò níbẹ̀, number one. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí tó bá ilé há sẹ́nu táyà, ẹ rí i pé táyà yẹn máa kákò ni, tó bá ilé bend sẹ́yìn, aeroplane yóò fẹnu sọlẹ̀. Nítorí túmọ̀ sí oníkálukú mọ̀ ní tó bá fi mú aeroplane tó fi fẹnu sọlẹ̀, yóò lana ní kẹwù. So wọ́n sì ti tilẹ̀kùn mọ́ra wọn. Ibi ọba ti lana lójijì tí wọn ò múra kálẹ̀, tí wọn ò múra kalẹ̀, wọ́n lè mọ́ ilẹ̀kùn sí o, gbogbo wọn ni yóò jóná wọn ní aeroplane yẹn. Ẹ má di tí wọ́n sọ yìí mọ́wọ́ o. Dẹ́ aeroplane yẹn sún mẹ́gbẹ̀ẹ́ géètì, iná tó bá bú kẹ́ látara aeroplane yẹn yóò kan àwọn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ lára, àwọn offices, wàhálà bẹ̀rẹ̀. Dẹ àwọn, ẹ má gbàgbé o, airport lọ́wọ́ o, kì í ṣe faranda bàbá rẹ o. Àwọn aeroplane náà tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn náà bẹ̀rẹ̀ sí ní laná. Aeroplane tí mo ti plan pé wọ́n gbé fò tí iná sọ́nbí ọ̀kan lójijì, sẹ́mọ̀ pé kò ní ṣe gbé mọ́ ní tí K1 The Ultimate tí wọ́n dá kalẹ̀. Kì í sọ̀rọ̀ kékeré ni, kì í sọ̀rọ̀ kékeré ní ọ̀dà kalẹ̀ o. Tí gbogbo àgbáyé ló ti gbọ́rọ̀ ẹ̀ báyìí, wọ́n tún wá gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ. Dẹ̀ wọ́n sì kú òun náà ni. Dẹ̀ yóò tún gbogbo àwọn tó wà ń bẹ̀ papọ̀, àwọn security mẹ̀ yẹn, gbogbo wọn ni yóò kó bá, gbogbo wọn ni yóò kú. Kí wọ́n kí táwọn fojú wò pé nǹkan kékeré ló ṣẹlẹ̀ yẹn. Ẹ̀wà yẹn sì yìí táwọn fojú wò pé nǹkan kékeré jẹ́ pé nǹkan ńlá ńlá bàtà ni, ẹ̀ṣẹ̀ ńlá ńlá tó ní agbára ní tí K1 ò lè dánwò ní orílẹ̀-èdè míì, tí ò lè dán wò, tí ò fẹ́ lè dán wò, tẹ́ pé ààrẹ wa gan bó ṣe tó yìí, wọn ò tó bẹ̀ kí wọ́n dán tí ní tí K1 The Ultimate tó dánwò yẹn, wọn ò tó bẹ̀ kí wọ́n dán wò nílẹ̀ yìí ni lókè òkun ni, wọn ò tó bẹ́ẹ̀. K1 wa tún dán wò, ọmọ rẹ̀ wá dìde wípé ní tí bàbá àwọn ṣe báwọn èèyàn ò rí ni, bàbá àwọn kọ́ ló ṣẹ̀ṣẹ̀ yẹn. Ẹ wo àárín yẹn. Tó máa fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ, mo fẹ́ ká wo fídíò kan. Tá a bá wò ó, ká kẹ́kọ̀ọ́ mbẹ̀, ká wò kí ni ìgbésẹ̀ tó yẹ kí K1 ó gbé. Tọ́lọ́mọ rẹ̀ ń sọ, ọmọ ti yarí pé bàbá àwọn ọ̀sẹ̀. Ìgbésẹ̀ wa ni kí K1 ó gbé? Ǹjẹ́ K1 gangan ṣègbésẹ̀? Ìjọ múra láti ṣègbésẹ̀ kankan? Ẹ rí i pé wà tí K1 wù yìí, ìwà gbéraga ni, ìwà wípé ọ̀sẹ̀ tó fẹ́ mú mi, ìwà wípé bàbá mi ló wà lórí ààrẹ, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ẹ sáà ti mọ̀ pé tipẹ́tipẹ́ ọmọ ààrẹ ni. Ààrẹ tó wá jẹ́ bàbá rẹ̀ gan kò lè wúrú wà ní ìwà yẹn lè yọ́pò nípò tó ipò ààrẹ tó wà. Tó wá di wípé ọmọ wa ń wúrú wà tó lágbára bẹ́yẹn, ó wá lọ bá bàbá wípé bàbá, wọ́n sì ní gbọ́ ni, wọ́n sì ní rí ni o, kì í ṣèmi ni mo wùwà yẹn. Ó tún lọ dúwájú bàbá ti Tinubu bẹ́ẹ̀. Ẹ̀wà rí yẹn sì, ẹ wà rí wípé ibi tó orílẹ̀-èdè yìí dé, àwọn tá à ń pè lásìwájú wa, olórí wa, wọn kà orílẹ̀-èdè yìí sí rárá, wọ́n ti tẹ̀ lójú bàtàbàtà. Sọ àwọn tá a jẹ́ mẹ̀kúnnù nìkan ìlòfin mú, àwọn tá a jẹ́ mẹ̀kúnnù nìkan ìlòfin wọn mú, kò mú àwọn olówó. Ẹni tó yẹ kí àti ìbẹ̀rẹ̀ ló ti yẹ kí wọ́n gbé, kí wọ́n fa nǹkan sẹ́sẹ̀ rẹ̀, kí wọ́n fi sọ́wọ́ rẹ̀, kí wọ́n ju mọ́tò Black Black Maria ọ̀dà tìmọ́lé, kí wọ́n kọ́kọ́ tì mọ́lé ná, kó lo bí ọ̀sẹ̀ 2 ń bẹ̀, ọtí tó lòun mu òní kó fi dá lójú rẹ̀ dáadáa, kọ́mọ tóun ṣe ìyẹn àkọ́kọ́ wá tó di pé wọ́n gbé lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n ló tún wà nulẹ̀ rẹ̀ ń sìn tí tó ń yẹn káàkiri, tí ń yẹn fada. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ká wo fídíò yìí ná.
Ọmọgbọ́láhàn Àyìndé Marshal, àkọ́kọ́, ó yẹ kí ẹ kọ́kọ́ apologize fún ìwà tí ẹ wù, ìyẹn non-compliance. Ẹ̀kejì, ó yẹ kí ẹ apologize fún àwọn member Value Jet àti àwọn staff Airport Authority. Kẹ́ tún wá apologize fún Soname fún nǹkan tí ẹ ṣe, torí ẹ̀yin of all people, ó yẹ kí ẹ mọ̀ better as a frequent traveller tí ẹ jẹ́ pé nobody is above the law. Ṣẹ́rí, tó bá yẹ pé ọmọ yín ni pilot yẹn, tí èèyàn kan wá dúró tó ní òun wà superior ju anybody lọ, tó wá wu irú ìwà tẹ́ wù yẹn, as a person, ṣé inú yín máa dùn tí ọmọ yín bá délé láti sọ fún yín pé nǹkan báyìí ni ojú òun rí ní ẹnu iṣẹ́? Ṣé rí, O èmi ò lè kí fẹ́ dá sí ọ̀rọ̀ yín, torí ẹni tí ayé bá ń fẹ́ kò ní àbùkù kankan, òun ni ọ̀rọ̀ yín. Ìdí tí mi ò ṣe kí fẹ́ dá sí ọ̀rọ̀ yín nìyẹn. Ṣùgbọ́n gàlégàlé yín ó máa ń pọ̀. Ẹ lè fẹ́ sọ ìjọba President Bola Ahmed Tinubu, ẹ fẹ́ sọ lẹ́nu ni, torí àwọn èèyàn ti ń sọ̀rọ̀, wọ́n ní tìtorí pé ẹ mọ president rí. Èmi dẹ̀ sọ fún wọn, mo ní anytime come any given time, ìwà yín nìyẹn. Ẹ bá àwọn Trump, ìwà yín òun nìyẹn. Ẹ take advantage pé torí pé ẹ mọ Mr President rí, bí ẹ ṣe rí nìyẹn. Ẹ jẹ́ rán ẹ létí ní 25th of August 1993, ní agbolé June 12, tí wọ́n ní wọ́n máa gbé ìjọba lẹ̀ fún alágbádá, ìyẹn ìjọba Babangida. Ẹ̀yin ẹfẹ́ ní kọrin ẹni ìgbà tẹ́ lọ sí Amẹ́ríkà, ẹni wọ́n ní káwọn tó ní American passport kí wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́, other passport kó dúró sẹ́gbẹ̀ẹ́. Àwọn òyìnbó wá ti gloves bọ̀wọ́ pé ẹ ẹ̀ mọ̀ nǹkan tí wọ́n fẹ́ fi gloves ṣe. Àṣé wọ́n ń prepare láti fẹ́ ṣiṣẹ́ wọn ni. Wọ́n wá ń search yín tìtorí pé wọ́n fẹ́ fi ọwọ́ kàn yín, ọwọ́ lásán láti fi kàn yín. Ẹlẹ́ comply pé bí wọ́n ṣe ń treat àwọn foreigners yẹn, pé kí Nàìjíríà àti other African leaders kí wọ́n túlù ṣe. Kí ló dé tí ẹ ṣe comply lọ́jọ́ náà lọ́hùn? Kí ló dé tẹ́ ẹ ṣe kí tẹ́ ẹ advice àwọn African leaders pé kó túlù ṣe? Ṣèbí leader òun lẹ́yìn náà, aṣáájú lẹ́yìn náà, ó yẹ kẹ́ lead by example ni. Another one tó tún ṣe ojú mi ní Ilford ní ọjọ́ tí ọmọ Fẹ́mi Small yẹn tó harass yín, Alájà Kàfílà Oríyọmí, wọ́n dúró síwájú yín lọ́jọ́ náà lọ́hùn. Ẹ kí ẹlẹ́yìn ṣeré. Ìyẹn ni pé ẹ̀ ń jà fún right yín, ẹ mọ right yín, torí pé ọmọ yẹn assault yín. Ẹ wá ní tó bá bí ọmọ yẹn dá, ó fi ẹsẹ̀ kan Múrítàlá ní Nàìjíríà. Màmá ọmọ yẹn ó wá láti Amẹ́ríkà, ó mú ọmọ yẹn wá bá yín ní Nàìjíríà láti wá bẹ̀bẹ̀ ni. So ó yẹ kẹ́ mọ̀ better pé ìwà tẹ́ wù kò dáa. Another one òun ni pé wọ́n ní a kì í mú alájá ká sọ ajá ìlókò. Ẹ mọ Sónámẹ̀ dáadáa, ẹ mọ Value Jet dáadáa. Kò sí nǹkan kí nǹkan tí ò bá lè ṣẹlẹ̀, ó yẹ kẹ́ wo ti Sónámẹ̀, kẹ́ wò ó mọ́ àwọn people yẹn lára. Wọ́n dẹ̀ sọ, wọ́n ní Sónámẹ̀ wà lórí fóònù pẹ̀lú yín, ó ń bẹ̀ yín pé kẹ́ má bínú, ó tún provide private jet pé kó fi gbé yín, ṣùgbọ́n agídí yín kò jẹ́ kí ẹ lè meet up pẹ̀lú flight yẹn. Àwọn aláìmọ̀ kan, àwọn amúkú mẹ́kọ̀ọ́ kan, wọ́n wá ní ẹ̀ jẹ̀bi. Ẹ̀yin gángan fúnra yín mọ̀ pé jẹ̀bi. As a frequent traveller, ó yẹ kí ẹ comply pẹ̀lú rules and regulations ni, but ṣé ká.
Ẹ rí i pé mo ti sọ sẹ́yìn níbi fídíò kan wà tí mo ti ṣe sẹ́yìn tó tẹ̀lé àwọn eléyìí. Mo fi ní kẹ́ ẹ mọ̀ wọ́n sẹ́yìn, ẹ lọ wọ àwọn fídíò tí mo ṣe, fídíò tí mo ṣe kélé yìí tó wáyé, tàbí èyí tí mo ṣe lẹ́lẹ́kejì kélé yìí tó wáyé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ tí K1 The Ultimate tó ń ṣẹ̀ yìí kìí sòun lágbà àkọ́kọ́ tó kọ́ sẹ̀ ẹ̀ṣẹ̀ yìí o. Bí ẹni tí ó bá mọ̀, mèmí ń sọ fún yín kó yé yín dáadáa. Kìí ṣe K1 The Ultimate lọ́kọ́ ṣerú ẹ̀ṣẹ̀ tẹ̀lé ń play yìí. Ọ̀nà tí wọ́n kàn gbà sẹ́ ń lọ yàtọ̀ bọ́ inú airport náà wọ́n ti ṣẹ̀ṣẹ̀ méjèèjì. Bàbá wa Adam Oshiomhole, former governor Edo State nígbà kan, mi wàá mọ oyè tí wọ́n jẹ́ ń sìn yìí. Ẹ rí i pé bàbá yìí jẹ́ labour leader nígbà ayé wọn, nígbà tí wọ́n fi wà lóṣìṣẹ́ ìjọba. Àwọn aládarí, olùdarí àwọn labour, òní labour leader nígbà yẹn. Bàbá yìí jẹ́ akíkanjú. Bàbá yìí ṣiṣẹ́ fáwọn labours gan, fáwọn òṣìṣẹ́ ìjọba gan. Iṣẹ́ tí èsè díẹ̀, iṣẹ́ tó ṣe yẹn gangan ní rere ni ló gbé débi ipò gómìnà. Bàbá yìí ó ṣòṣèlú, kò sí láníyàn láti ṣòṣèlú. Àwọn tí ń ṣẹgbẹ́ yín ló mú túláàsì pé ẹni tó lótìtọ́, tó lódodo, tó jẹ́ pé tó bá sọ òtítọ́, tó sọ òdodo, orí ẹ̀ náà ni ó dúró lé. Bàbá yìí gba bribe. Kò sí bíjọba ṣe lè bẹ́ẹ̀ tó, ó sì ready láti ṣẹ̀wọ̀n nítorí àwọn aráàlú. Ó dúró ń du ẹni tó lè ṣẹ̀wọ̀n nítorí aráàlú ńlọ́jẹ́ kọ̀rọ̀ rẹ̀ ó múlẹ̀, kíjọba náà sì mọ̀ wípé eléyìí ò sì fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ wo sẹ́yìn, iṣẹ́ takuntakun tó ti wá ṣe kalẹ̀, àwọn iṣẹ́ ribiribi tó ti ṣe kalẹ̀ tí ò tá a lè gbàgbé. Kódà kó wà burúkú jù bẹ́ẹ̀ lọ, a lè gbàgbé. Àwọn tọ́jú iṣẹ́ ìjọba wọn lè gbàgbé rẹ̀, tọ̀rọ̀ ràn wọ́n lọ́wọ́ gán. Ẹ wà níyẹn sí yìí, bàbá yìí gangan Adam Oshiomhole, òun náà ti ṣerú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ nínú airport. Bàbá yìí fẹ́ board plane, bóyá Àbújá ni, bóyá Èkó ni, àṣírí yẹn lèmi ò tí ì rí. Allegedly wọ́n sọ yẹn náà, a sì rí fídíò rẹ̀. Mo ti gbé fídíò rẹ̀ sẹ́yìn, mo fi ní kẹ́ ẹ tún wo àwọn fídíò tí mo ṣe lọ sẹ́yìn, ẹ̀ bá pàdé ìdẹ́ ẹlẹ́ẹ̀kejì tàbí ìtọ́tẹ̀lé tàbí ẹlẹ́ẹ̀kẹta ń bẹ láàrin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀rí ń bẹ. Bàbá yìí block gate. Àwọn tó sanwó fún plane, tán fẹ́ wọnú plane, tán fẹ́ board plane, tán fẹ́ fònú plane, kò jẹ́ wọn wọlé. Onígbà tó ń wò ti ráàyè níbi aeroplane yẹn, àwọn yòókù ò ní lọ. Àwọn security men wà nínú airport o, security men wà bẹ́ẹ̀ lóríṣiríṣi o, àwọn òṣìṣẹ́ airport wà ń bẹ̀ o, àwọn òṣìṣẹ́ aeroplane wà ń bẹ̀ o. Bàbá yìí block gate pé ẹ̀ ní lọ sẹ́ẹ̀, ẹ̀ ní lọ o, èmi ò ráyè bí plane, ẹ̀yin wá ráyè, ẹ̀ wá dẹ́ move. Just like pé nínú gáràjì, ẹni tí ó bá yẹ kí n ṣàlàyé fún wa dáadáa, nínú gáràjì kọ́kọ̀ kan ti load tán, wọ́n ti já ticket fáwọn tó wà ní mọ́tò, wọ́n ti ní wọ́n kọ́kọ́ wọn, phone number wọn, ẹni tí ó jẹ́ next of kin sí wọn pé ọlọ́mọdé kára accident o, ọlọ́mọdé arí tí ọ̀dà o, ẹ kọ orúkọ ẹni yẹn síbẹ̀, ẹ kọ phone number bíi méjì mẹ́ta síbẹ̀. Wọ́n ti ṣe gbogbo fọ́ọ̀mù tán, wọ́n ti submit, kálukú ti sign, wọ́n ti gbowó lọ́wọ́ wọn. Ìtọ́jẹ́tọ̀ gáràjì, gáràjì ti ṣe fún driver. Ọkọ̀ fẹ́ gbéra, ẹnìkan wá dé lẹ́yìn ìgbà yẹn, ó nígbà tóun ti pẹ́, tóun ti ní ẹ̀tọ́ láti wọ ọkọ̀ yẹn, ọkọ̀ yẹn ò ní lọ. Ó wá dúró wájú rẹ̀, ó wá gawọ́ sí pé báwọn MC Olúọmọ ti máa ṣe lẹ́kọ̀ọ́ yẹn, tí wọ́n gáyà sí mọ́tò pé kò ní lọ, ẹ̀yà máa gbowó. Ó wá gawọ́ sí, òun wá ó block gate ojú ọ̀nà pé ẹ̀ ní wọlé. Gate tí mọ́tò wọn gbà jáde, ó lọ block ẹ̀ tí mọ́tò yóò ní jáde gbà tóun ti lè rí ayáyé ńbẹ̀. Exactly ní tí Adam Oshiomhole ní tó ṣe ń gbà tiẹ̀ nìyẹn. Ó wá fẹ́ farawé tí K1 The Ultimate náà ṣe, ṣùgbọ́n gbàtẹ́ pé K1 The Ultimate ìlú mọ̀ọ́ká lòun, eléré lòun, celebrity lòun, ńlọ́jẹ́ kó kìkì tiẹ̀ ọ̀kàn. Adam Oshiomhole náà ti dánrú ẹ̀ wò torí pé òun ò lókìkí tó K1, òun ò gbajúmọ̀ gbajúgbajà tó K1, lọ́jẹ́ kí àròyé ti K1 kó kọ́kọ́ káàkiri gbogbo àgbáyé. Kí ni wọ́n ṣe fún Adam Oshiomhole nígbà tó ń ṣerú nǹkan yẹn? Ńlá fi sọ pé orílẹ̀-èdè yìí ti ṣubú, orílẹ̀-èdè yìí ó ti ṣubú yakata. Òfin òdúnlẹ̀, òfin òdúnlẹ̀ rárá. Gbogbo òfin tẹ́lẹ̀ wọ́n ń ṣe, àwọn tálákà nìkan ní mú. Ìdí nìyẹn o làwa fi ń kígbe pé Yorùbá Nation lọ́nà àbáyọ, Yorùbá Nation lọ́nà àbáyọ. Ẹ wàá rí yẹn ń sìn báyìí láfi ní ká gbárùkù tí bàbá wa Professor Banji Akíntóyè, kú iṣẹ́. Ẹ̀yin professors yòókù, à ń kíyín. Olóyè sí Sunday Igboho, ẹ kú iṣẹ́ ribiribi tẹ́ǹtì. Bàbá Koiki Media, ẹ kú àṣeyẹ ń jojúmọ́, ẹ má dáwọ́ dúró. Yorùbá Nation ti wọlé, wọ́n endorse ẹ̀ lókù.
Ìdàgbà, ẹ kó gbogbo iṣan, gbogbo kìíní ilẹ̀, ẹ kó lẹ̀, ẹ kó lẹ̀. Bugatti pọ̀ jù. You are not supposed to. No, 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 you don't need that. Ẹ mọ bí gbogbo àwọn èèyàn ṣe ń wò yín, high profile, high this, high that. Ẹ̀yin kẹlẹ̀ fẹ́ jọba jẹ bóyá ṣé bẹ́ẹ̀ ṣé fẹ́ ṣe pọ́n àlẹ́kọ̀ọ́ bá hooligans lélẹ́yìí.
Tẹ́ ẹ bá rí ibi tí wọ́n gún.
Gẹ́gẹ́ bí MC Olúọmọ pẹ̀lú àwọn jàmáà rẹ̀ lẹ́kọ̀ọ́, bí wọ́n ṣe máa gawọ́ sí mọ́tò wájú tí wọ́n fi dá mọ́tò dúró lágídí, tí wọ́n fún ní ticket túláàsì, tí wọ́n gbowó túláàsì lọ́wọ́ rẹ̀. Ǹjẹ́ ní tí K1 The Ultimate ṣe yìí, tóun náà ń dá aeroplane dúró pé kò ní lọ, ṣé déédéé ni àbí déédéé kọ́? Sọ bára wọn mu àbí ò bára wọn mu? Ṣé ó fi àpẹẹrẹ ìwà gidi, ìwà ọmọlúwàbí tó fi hàn lára K1 The Ultimate? Ẹ̀ẹ́dẹ̀ rí pé mọ̀jẹ̀ ká parọ́ o, àwọn èèyàn ti ń sọ tà ń gbọ́. Wọ́n ní Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, ìyẹn oyè Àwùjalẹ̀ gẹ́gẹ́ là ń sọ o. Ẹ rí wípé ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, bàbá wa Síkírù Adétọ̀nà, Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, ó ti wàjà. Ni mo fi sọ pé channel yìí, àfi kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ tẹ notification button lẹ́fi lè gbádùn àwọn ọ̀rọ̀ tí mò ń sọ. Àwọn fídíò ti lọ rẹpẹtẹ lórí bàbá yìí tá a ti ṣe sẹ́yìn. Àṣírí òkú one, òun bàbá Síkírù Adétọ̀nà, Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, tó gbéṣẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe àtọ̀rọ̀ àwọn àfáà pátápátá, gbogbo tó dìrọ̀ mọ́, gbogbo pìtìpìtì tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n ń sin látìgbà tó ti kú dàsìkò yìí, gbogbo fídíò rẹ̀ ń bẹ lẹ́yìn. Àtún lè máa tú pẹrẹpẹrẹ yẹn sílẹ̀ mọ́ ni mo fi ní ó di dandan ká subscribe. Lọ́wọ́ tó ń fíìmù yín sàlẹ̀sàlẹ̀, ẹ rí subscribe bẹ́ẹ̀, fi ká tẹ̀, yọ paradà, yóò di subscribe, yóò wá gbé di sẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tí aago yẹn, aago yẹn paradà, yóò da aago 3. Ẹ tẹ èyí tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kọ ní ẹ̀ní dúdú tàbí funfun, tí wọ́n kọ awn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, fi ká tẹ̀. Ẹ ti subscribe nìyẹn, ẹ ti tẹ notification button, ẹ wà ráyè padà sẹ́yìn láti lọ gbà fún fídíò tí mo ń sọ yìí. Kò ní dàbí ẹni pé a tún máa to fíìmù kan bí kejì, à ń lọ́gbọ́n fa fíìmù gùn nìyẹn, à ń waste data nìyẹn. Ẹ lọ sẹ́yìn, ẹ bá ti wo fídíò yìí tán, gba àwọn tá a ṣe kátó ṣe lé, kátó ṣe lé, kátó ṣe lé, kátó ṣe lé, ẹ wò lọ sẹ́yìn gbá ẹ rí pàtàkì tó yìí ọdún ẹ̀ẹ́dẹ̀ gbádùn gba fídíò yàrá rẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Á pé ìyàwó kó jókòó tì wá, ìyàwó pọ̀kọ́ kó jókòó, ẹ̀ pa wọn mọ́ kún wọn wọ ẹgbẹ́ sórí plasma TV, ẹgbẹ́ sórí laptop, ẹgbẹ́ sórí iPad, ẹ wò lórí Android, ẹ wà rí pàtàkì tó yìí ọdún àmọ́ kẹ́kọ̀ọ́ lọ bí fíìmù tèmi ni. A ṣe fíìmù yìí fọ́tẹ̀, a support ẹ̀sìn kankan, ẹ̀sìn oníṣẹ̀ṣe ni, Kìrìsìtẹ́nì ni, ẹ̀sìn Islam ni, a support ẹ̀sìn kankan. Ní tí ń jó títọ́ làwọn ń fàyọ. A support olóṣèlú, a support àwọn ọba kankan. Ní tí ń jókòó dòrò ọ̀rọ̀ làwọn ń gbé kalẹ̀ lọ́nà tá a fi bọ́ lẹ́nu wàhálà tílẹ̀ Yorùbá fi tòrò, torílẹ̀-èdè yóò fi dáa ní channel yìí dúró lé lórí. Àfi kẹ́ ẹ padà kẹ́ ẹ lọ wọ àwọn fídíòsì yẹn. Tẹ́ ẹ bá ti ń wo eléyìí tán, ẹ má fò, ẹ wò láti bẹ̀rẹ̀ dópin, ẹ wá padà sẹ́yìn. Á rí ẹ̀kọ́ pitipiti, ẹ̀kọ́ á rí kọ́ lẹ́yìn dáadáa. Á wà rí pé tí mò ń sọ, ẹ tún padà máa yìn mí ní pé láǹkàdìdì bí àṣà àwọn Aláwùsá. Ẹ wà rí yẹn sí i, à ń wu gbọ́nsìn yìí wípé bàbá wa Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde tí mo ṣe àṣírí òkú fíìmù number 1 fún, àṣírí òkú number 2, àṣírí òkú number 3, àṣírí òkú number 4, àṣírí òkú number 5, àṣírí òkú number 6. Fídíò bàbá yìí pọ̀ lẹ́yìn tí mo ṣe. Ẹ lọ gbọ́ àṣírí ntọ́ wà nípa ọba Ìjẹ̀bú Òde. Tẹ́ bá ti wá ráwọn àṣírí yẹn tán, tí mò ń sọ yọ àwọn tí ìbẹ̀wò yóò wá ṣe nítumọ̀ sí yín. À ń wu gbọ́ lábẹ́lẹ̀. Bàbá ọba Síkírù Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde ti wàjà. Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde ipò ni ó sì wà láàfin báyìí. Wọ́n ń wá ẹni tí ó dípò, tí ó gbé oyè náà rù báyìí, tí ó gba iṣẹ́ fún bàbá wa Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde tọ́tọ́ wàjà, tó dìjà, tó di sọ atayanyan níbi ìsìnkú rẹ̀, táwọn àáfàá láwọn làwọn ó sìn, táwọn oníṣẹ̀ṣe láwọn làwọn ó sìn. Àwọn àáfàá ti tẹ́lẹ̀ wọ́n ti kó sọ́jà, wọ́n ti kó àwọn ọlọ́pàá rẹpẹtẹ débẹ̀ káwọn oníṣẹ̀ṣe ó tó dé. Kò jọ pé wọ́n ń fọwọ́ tì wọ́n lẹ́yìn bí ẹ jáde ni. Iná ní Olúwo tìlú Òwò, Dígẹrẹwu tìlú Ìwó, ọba Ràṣídì Àkànbí ìlú Fẹ́hùn lóyè Dígẹrẹwu tìlú Ìwó. Ẹ rí i pé gulegule bàbá yìí pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ẹ̀sìn Islam ni tó yìí jẹ́ pé fẹ́sìn Islam yìí pawó ni, ìfi ń pawó ni. Gbogbo orúkèrúdò tí ń ṣe yẹn ń jíṣẹ́ fáwọn kan ni. Ó ti gbowó lọ́wọ́ Saudi, ó gbowó lọ́wọ́ àwọn bòròró ìlọ́jà, àwọn bòròró ọfọmọ fún wọn, fọmọ ha lọ́dọ̀ pé tó bá ń bímọ sínú ààfin o, tó bá dásìkò mí ọmọ náà lè jọba. Wọ́n fẹ́ dọ́gbọ́n gba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ dọ́gbọ́n máa gba ilẹ̀ Yorùbá wẹ́rẹ́wẹ́rẹ́ mọ́ wa lọ́wọ́. Ìlà fi kẹ́nu bò ó ní gbogbo wa fi gbárùkù tí wípé irọ́ lọ pa. Bí ti ń gé yọrí là ń gé, bí ti ń bọ̀ kàkà là ń gé orí là ń gé ka rẹ̀, ní ń bọ̀ kàmí là ń gé ka rẹ̀. Ìgbà tí kàrí ọba fi tán bí ọ̀dà dúró, ẹ rí i pé ara ń rọ òun náà, kò dàbí tíjọ́ mọ́. Ẹ dẹ̀ rí pé àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, wọ́n ní ń fa gbó, òun tó wá ṣe fídíò rẹ̀ jáde. Ẹ má wulẹ̀ ròyìn o, ó gbé fídíò, ẹ rí i pé mo ti gbé fídíò rẹ̀ jáde sẹ́yìn. Mo fi sọ pé àbí ká ẹ wo ẹ̀yìn dáadáa. Fídíò Olúwo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí títí ń wérí sílá gbó, títí ń sáná sígbó, tí ń fagbó nínú yàrá rẹ̀ nínú ààfin ni. Kì í ṣe pé wọ́n bà á jẹ́, òun náà ló record ẹ̀ tó post ẹ̀ síta. Èyí tẹ́lẹ̀ náà sọ wípé ọgbà ọba kan lẹ́sẹ̀ lójú ọba, gbogbo ojú ọba yẹn jẹ́ láàrí fídíò rẹ̀. Ẹ̀ bá rí fídíò rẹ̀ bẹ́ẹ̀ bọ̀ tá sọ̀rọ̀ já gbogbo wà pàǹdé tí bàbá yìí ń wù. Then igbákejì rẹ̀, second in command, bàbá Adétòkun àbí nǹkan kan tọ́jẹ́ pọ̀ ní igbákejì Olúwo, ọ wà lára àwọn tó ran Olúwo lọ́wọ́ tàbí dépò yẹn. Olúwo fojú ẹ̀ gbolẹ̀. Bàbá yẹn wá láti Ìbàdàn, wálé rẹ̀, Olúwo ọyá lé mú àwọn ìmọ̀wá rẹ̀ lé kàtìkàtì kàtìkà. Bàbá àgbàlagbà, wọ́n fún lẹ́fàṣẹ́, ó rẹ̀ ṣubú, wọ́n kì í mọ́lẹ̀ ìgbà tí yẹn bá fẹ́fẹ́ dúró rẹ̀ àgbo ni. Gbogbo ilẹ̀kẹ́ ọrùn rẹ̀ tó ṣe yọ, wọ́n yọ. Èyí tí ò ṣe yọ, wọ́n já ọmọ lọ́rùn pàtì lẹ̀kẹ́ kúnlẹ̀ rẹpẹtẹ. Ẹ wà nìyẹn. Gbogbo wà páàlì tí bàbá yìí wù, mo ti fi ṣe fídíò ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn. Ọ̀rọ̀ wọn pẹ̀lú àwọn Ìbàdàn, kí ló tún kàn pẹ̀lú Ìbàdàn? Wọn ló ti yọnu sọ́rọ̀ Ìbàdàn rí níjọ́ òun tó láwọn làwọn ń fi oyè ọba ránṣẹ́ láti Ìwó síbàdàn. Mélòó ní Ìwó, mélòó lára Ìwó sí síbàdàn? Láyé ìgbà tí alógun ṣẹlẹ̀ láyé jọ́hún, Ìbàdàn wà lára àwọn ìlú tó gbalẹ̀ Yorùbá kalẹ̀. Mélòó ní Ìwó dánwò? Ẹ wà nìyẹn sìn. Omi èlò tún gbé kalẹ̀ nípa tẹlẹ́gún tí tó ń sọ̀rọ̀ nípa eégún òlóòlù. Kí lọ́kàn pẹ̀lú tòlóòlù? Ṣebí mùsùlùmí ni ẹ́? Ṣé wọ́n ń pè é pé wá ṣe eégún ni? Àbí wọ́n lù ẹ́ ńgbà tó kọjá ń bẹ́? Wọ́n sì ti ànọ́ọ̀sì ibi tẹ́gún òrìn tí wọ́n gbà kọjá. Wọ́n légún yìí èròbìnrin, kò sì sọ́nà tó fẹ́ gbà tó fẹ́ fi róbìnrin. Ẹni bá wo fídíò rẹ̀, kò sọ́nà tó fẹ́ gbà àfobìnrin tó bá ní èrò ọkàn gan ni ló lè fojú kàn. Bí òpó ná 15 síwájú ni làwọn èrò ti tó wájú rẹ̀ tọ́jọ́kùnrin lásán. Bí òpó ná 15 sẹ́yìn làwọn èrò wà lẹ́yìn ẹ̀bìbà. Bẹ́ẹ̀ náà ni lọ́wọ́ ọ̀tún, bẹ́ẹ̀ náà ni lọ́wọ́ òsì. Ọ̀nà wo lóbìnrin wá fẹ́ gbà tí ó fi fojú kan lólù tó ń pẹ̀lú olólù fi pàdé? Ládùúrú bẹ́ẹ̀rò ti pọ̀ tí èrò ọ̀gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ sì ò sì gbèrò wọn wí ni tí gbogbo wọn fún gádígádí. Bí òpó ná 15 táwọn tó àwọn àjò bá dé, eégún sì wà lẹ́yìn lẹ́yìn. Àwọn ní máa sọ fún wọn pé tí ń bọ̀ wá o, òun ká ikú ọmọ bìlà lójú ọ̀nà. Kò sí ọ̀nà tí obìnrin lè gbà tí ó fi fojú kan Olóòlù àfobìnrin tó bá ní tiẹ̀ tó ní àgbákò tó fẹ́ fà. Kò sì lè rí bẹ́ẹ̀ dé torí àwọn ọ̀pọ̀ èèyàn ní ọmọ ńlá lọ, wọn ò ní jó rí. Olúwo tó kẹnu bọ àárín yẹn ní làwọn tọ́jẹ́ yẹn láńdùwò fi dìde wípé àtẹnujẹ ní ń kó bá ọba Olúwo, ìmúkùmù tí wọ́n sì ní mu ní ń da orí rẹ̀ ní òjẹ́ kọ́ ọmọ tí ń sọ. Bó ti dì àwọn ìlú rẹ̀ mọ́lẹ̀ bí ẹran tí ò sáwọn kankan tó lè sọ̀rọ̀. Ibẹ̀ mufti wà, babaláyà gbangba ni ibẹ̀ lọ́wà tọ́bọ Olúwo fi ń ṣe rédèrèdè, tí ń ṣe dandandan. Yóò wá ha lórí mọ́mbàrí, yóò mọ halẹ̀ mọ́ Yorùbá Nation. Ọ̀ lágbára kankan lórí Yorùbá Nation. Ọba àlú ẹ̀ gangan ni kò mójútó. Ọba àlú ẹ̀ tó dàbí ẹni kó ti já lórí ìṣòyẹn ni kẹ́ ẹ kọ́kọ́ mú so. Bàbá Wàsílì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n jọ ń kọ́ wọ́ọ̀rìn ni, wọn ò lágbára lórí Olúwo tìlúwo. Gbogbo wọn bẹ̀rù ẹ̀, wọ́n bẹ̀rù Olúwo. Lọ́jọ́ orí gangan, Olúwo tó yín kò tó bàbá Wàsílì lọ́jọ́ orí. Ibi tíyàn bá ti wá lè à ní ẹ halẹ̀ mọ́ba, a sì ní ẹ ṣe gidi gan kú sọ́ba, a ní ẹ ṣàfojúdi sí, ṣùgbọ́n yóò lásìkò bá tójú rẹ̀ wálẹ̀. Ẹ pé ìjókòó lé bàbá fẹ́ rí yín ọ̀rọ̀ wa, ẹ bá sọ tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ tí ń jẹ́ òdodo. Ẹ sì Àlùkùránì tẹ́ ń pẹ́ paná adébọ̀rẹ́ ni ẹ sì hàn òun gan ló ẹ̀kẹ́ kọ́kọ́ paná adébọ̀rẹ́ lórí rẹ̀. Ọba Olúwo tìlú wo kò rí rí mùsùlùmí yá, kò rí rí mùsùlùmí gidi o. Torí tẹ́ bá wo gbogbo wà tí ń wù, ọba tí ń fagbó náà, àbí sí ìran àfa àfagbó báwa ṣe gbọ́ ọdún tán sí ìran àfa àmọ́ fagbó? Yóò sì gbogbo tí ń sọ yóò kó òun gbẹ́sìn ga ni, òun gbẹ́sìn ga. Owó tó sì gbà wá ti mọ̀ ọ̀nà láti ṣiṣẹ́ owó ní rìn, kò sì lè rílẹ̀ Yorùbá tà, kò lè rí wa kó sínú kùkú. Ọpọlọ ti ọpọlọ kọjá bẹ́ẹ̀. Ńlọ́jẹ́ káwọn Ìbàdàn máa fún wọ́n ní wípé bàbá ti dè wọ́n mọ́lẹ̀ ń lù wó, tó ti dè wọ́n mọ́lẹ̀ tí wọn ò lè gbin, tó ti kó gbogbo làákàyè kúrò lórí wọn. Má bàa débàdàn o, má bàa débàdàn rárá o.
Wọ́n lé ẹ kàbàkàbà, wàá sáré yànsàyànsà. Ìbàdàn kọjá bẹ́ẹ̀. Ìbàdàn kì í ṣe ìlú tó kàlẹ́ mọ́ gbẹnu sí anyhow ni mo fi sọ pé àbíkẹ́ bọ́ sẹ́yìn kẹwàá àwọn fídíò tí mo ṣe atátó ìyọ́dún wọn. Òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ní jáde lórí channel tèmi. Báwo bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ yakọ̀ ya àpapọ̀ kó ń bẹ̀ ni. Kò sí nǹkan mi tó torí gbọ́ta òtítọ́ ọ̀rọ̀ lọ. Business ò bá ṣe wà bó ṣe mọ làwọn ń bá lọ. Ẹ jẹ́ káyà lọ síbi K1 The Ultimate. Ẹ rí i pé orílẹ̀-èdè yìí ti ṣubú pátápátá. Ẹsẹ̀ tí K1 ń ṣẹ̀ tó yẹ kó wà nú ẹ̀wọ̀n báyìí, ọmọ rẹ̀ ń dìde, ó ní àwọn Nàìjíríà láàríran pé bàbá àwọn kọ́ lọ́sẹ̀sẹ̀ ìwà àfi ibi tí K1 The Ultimate tó ń gangan ti fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ tí ń túbá. Òun gangan fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ tí ń túbá lọ́wọ́ gbogbo orílẹ̀-èdè yìí, tí ń túbá lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, orí bàrẹ̀ orílẹ̀-èdè tẹ́tẹ́ tá a wà yìí. Ọmọ ní bàbá ọ̀sẹ̀, bàbá náà ti kọ́kọ́ gbà tọ́tí ètí ìdálójú rẹ̀ tó lọ wájú ààrẹ, ó ní wọn parọ́ mọ́ òní, ṣùgbọ́n ojú ti tábà yìí ń sìn yìí. K1 The Ultimate tó ti bẹ̀bẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ wo fọ́nrán rẹ̀.
Good afternoon, gentlemen and ladies of the press here present. My name is Olasunkanmi Ayinde Marshal, also known as K1 The Ultimate. I am here to make clarification of the incident that happened on the 5th of August 2025 at Nnamdi Azikiwe International Airport local wing while about to board aircraft from Abuja to Lagos. The incident is highly regrettable because I have contributed the better part of my life in the past 50 years to the growth and development of Nigeria, my country, art and culture, both in and out of the country. I've been a good ambassador of this great nation, in and out, in very many ways. Somebody like me should not be found in such incidents. I accept responsibility and appealing to Mr. President, the country, the Honorable Minister for Aviation, the FAAN, the NCAA, and my fans across the globe to please pardon my behavior. Number one, I passed through two checkposts and the content of my cup was screened. Need to say I have any content in the cup. Until I got to the lounge while awaiting the boarding of the aircraft, I pour water in it because of my health situation. I need to be sipping water because I'm dehydrated, as recommended by doctor to me. Like I said, I take full responsibility of all incidents. Once again, I seek forgiveness from Mr. President, the Commander-in-Chief of the Federal Republic of Nigeria, who is also my father and father of the nation, the Honorable Minister for Aviation, the pilot, the airline staff, passengers, and above all, my fans across the globe, my family, for the incident. My love for the country is unshakable. I am still the darling ambassador of our nation, and I will continue to carry the banner of this great country everywhere all my life. Thank you once again. Please accept my apology.
Kí ni àwọn tó jẹ́ ọlọ́gbọ́n, onílàákàyè, onímọ̀, olóye kọ̀ọ̀kan láàrin ìlú, kí ni wọ́n sọ? Kí ni wọ́n rí sọ̀rọ̀ yìí? Àwọn tó jálágbára láàrin ìlú tán jẹ́ nú èèyàn kàǹkà, tó jẹ́ pé àwọn tá à ń tún gadun wò lọ́ọ̀kan pé èèyàn ńlá ni wọ́n, kí ni àníyàn wọn? Kí lè rò ọkàn wọn sí tí K1 The Ultimate sọ? Ẹ jẹ́ á gbọ́ ká tún tẹ̀síwájú.
Be brought to book. As we speak, the passenger is going to be blacklisted for the next 6 months of flying in Nigeria. Aviation rules are made for everybody, for the protection of everybody. There's nothing about the rules, and these rules are global. There's nothing about the rules that is to antagonize any passenger. So even for the passenger's own sake, if you watch those videos, does it speak well of the passenger or the pilot? So we will do everything we can to get to the root of it. And according to him, he must drink water regularly because of a medical condition. The question is, could he not have been offered water On board the aircraft by the cabin crew? These things are simple. Another question we want to ask ourselves as Nigerians is, will this passenger have disobeyed this law, say at Heathrow Airport in the UK or anywhere else outside of Nigeria for that matter? Bola Ahmed Tinubu, if you know him very well, is a respecter of the law. And so is the Honorable Minister of Aviation and Aerospace Development, Festus Keyamo. Both of them submit themselves to every security check at every airport everywhere in the world. No other Nigerian, no other Nigerian is above the law. A law that the president himself obeys, no Nigerian is above that law.
Ẹ̀gbọ́n, ẹ̀yin náà ti.
Iyán tó fẹ́lẹ́ bí etí pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí, ẹ̀gànù sí i. Tẹ́ ẹ bá ríbi tí wọ́n ti ro àmàlà tó ń gbóná fẹlifẹli pẹ̀lú àbùlà, ẹ̀gànù sí i. Tẹ́ ẹ bá ríbi tí wọ́n ti ro òdóńgbó pẹ̀lú ìlàsà ọ̀wẹ̀rẹ́, ẹ̀gànù sí i. Àmọ́ o, ẹ mọ́ ganu síwájú bàálù o, ó léwu. Ronú sí i.
Máa jayé fàmílẹ̀.